Ọkọ mi ra tíì wálé o. Tí n bá ti mu tíì yẹn, gbogbo stress tí n bá ṣe é, ó máa kúrò ní, ó máa bọ́ sí rọrùn fún mi ní. Débi pé ó ṣe wulẹ̀ kó rẹ̀ mí tó, tí n bá ti po tíì yẹn báyìí, tí n bá ti mú báyìí, gbogbo rẹ̀ yẹn máa lọ ni. Wọ́n wò pé irú tíì wo ni ọmọkùnrin yìí rà wálé? Àmọ́ nítorí pé tíì ni, ó ń mú èmi náà mú, kò jẹ́ kí n lè sọ̀rọ̀. Ó wá yá, mo tún wá addicted sí tíì yẹn. Débi pé mo bẹ̀rẹ̀ sí wá ń fún un lówó, kó bá mi ra tíì yẹn wá. Báwo lọ̀rọ̀ owó ṣe ṣẹlẹ̀? Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ sí mu tíì yẹn, òun ló rà wálé. Ìgbà tó wá tán, wọ́n ní, "À, bọ́lágbẹ́já, ẹ ra tíì wálé mọ́ ni. Ó ti tán, ó dẹ̀ rẹ̀ mí gan. Tí n bá ti mú mi nídìí ògùn mọ́, tí n bá ti yanra báyìí, ah, tíì yẹn wà òkè." Ah, ó ní owó náà ni ò sí lọ́wọ́ òun, tó bá lọ́wọ́ òun máa rà, kí n má worry. Ìgbà tó bá yá, tára mi ò balẹ̀ mọ́, tí ìgbà tí mo tí ara máa máa ní mí. Mo wá sọ pé, "Okay, ṣé tíì yẹn, ẹ jẹ́ kí fún yín, èló ni wọ́n ń tà?" Ah, ó ló máa wọ́n, má ṣe ní tíì Nàìjíríà, èló ni wọ́n ń tà? Ó ní, 35,000 àbí nǹkan kan ṣá, ń bá send 40,000 sí. Ẹ rà wálé lálẹ́ yìí o, bá lóun ti gbọ́. Ìgbà tó ń bọ̀, ó gbé tíì ọ̀hún lọ́wọ́. Àǹtí Ṣeun, kì í ṣe pé àwa la máa ń jà o. Tíì yẹn wà nínú ike bí, ó ṣàní pé àwọn herbs ń bọ̀ wọ́n lẹ́kí ní ẹ̀mọ́ lára wọn. Ó ní àwọn herbs yẹn ìgbà tó gbé dé. Àǹtí Ṣeun, ó wá ti mọ́ mi lára. Tí màá tí mu tíì mi ní gbádùn. Kódà tí n bá jẹ gbogbo oúnjẹ lálẹ́, tí màá tí mu tíì, ara mi ò balẹ̀. Bẹ́ẹ̀ kì í sọ pé bẹ́ẹ̀ gangan lógun ayé òun ti wọlé sí òun lára. Ó wá ti pé títí bá tán báyìí, erékùn ra mí ni. Ìgbà tó yá, tó máa lọ ibi iṣẹ́, ó máa po tíì lọ́wọ́, ó máa mú. Tó bá ti rẹ̀ òun, tó bá ti pé díẹ̀ tó ń mu tíì báyìí, ara wọn máa rìn bákan bákan bákan, òun ò ní get ara wọn, òun á tún lọ po tíì yẹn. Tó bá ti ti mú báyìí, kò sí nǹkan tẹ́ lè sọ tó lè bí òun nínú. Àmọ́ tó ò bá mu tíì báyìí, tẹ́ bá sọ̀rọ̀ kékeré létí òun báyìí, inú máa bí òun pé kó mú nǹkan, kó là mọ́ yín ni. Débi pé everybody is complaining about this. Òun á wí pé, òun á rí pé tíì yẹn òun ní, ẹ̀gbọ́n ra méjì wá, òun gbé kan sílé, òun gbé kan sí ṣọ́ọ̀bù. Sínú báàgì mi lẹ́sìn máa bá tíì yìí tó máa ti, mo ti ṣe mílìkì tí wà ń bẹ̀, ògùn ẹ̀ tí wà ń bẹ̀, ẹ kàn máa bu, ẹ máa po ni. Ti ṣe. Nígbà tó yá, ọkọ mi bẹ̀rẹ̀ sí ní charge mi. Ok, sọ bí tó ti ń ta tíì fún mi kí n lọ máa rà. Ó ní rárá, wọn ò ní ta fún mi. Ok. I am sorry. Sọ bí tí wọ́n ti ń ta tíì fún mi kí n lọ rà. Ọkọ mi ò dáhùn. Ó ní kí n má worry, kí n má ti mú wá. Ìgbà tó yá, ó kúrò ní 35,000 bọ́ sí, débi pé ó bọ́ sí 100,000. Tíì ẹyọ kan. Ìgbà tó yá, tí ìgbà tí mo tíì, ara mi ò ní wà okay. Ló bá sọ fún mi pé nǹkan kan wà tí mo lè máa lò fi replace tíì yẹn. Pé tí mo fi ra tíì ní 100,000, pé ìyẹn ò ju bí 20,000 lọ. But at least ó dẹ̀ máa gbé mi fún oṣù kan. Ẹ̀hẹ́n, ó náà ṣiṣẹ́ bí tíì ẹ̀ ṣe máa ṣiṣẹ́, ó náà ṣiṣẹ́ bẹ́ẹ̀, bọ́kọ mi ṣe mú dé nìyẹn. Èmi náà bẹ̀rẹ̀ sí ní take drugs. Èmi ò mú mọ̀ torí pé kì í ṣe pé bóyá mi kì í wo fíìmù, àmọ́ mi ò rí. Àmọ́ mi ò mọ̀ wípé nǹkan tó lè pa mí lára ni ní time tí mò ń ṣe yẹn. Wá di pé tọ́kọ mi bá ti roll igbó kan, èmi náà roll kan. Mo kó àwọn ọmọ mi méjì, ó dọ̀dọ̀ mummy mi. Ọjọ́ tí mo kó wọn lọ, mummy mi ní kí ló dé tó fẹ́ kọ́ mi wá? Mo ní mo kàn fẹ́ wà free, mo fẹ́ free. Àǹtí Ṣeun, nígbà tó yá, ọkọ mi wá ra kíní ọ̀hún wálé mọ́. Ara wa máa ní mí, ó lára máa ní òun, wọn máa jára jẹ ni, ara máa ní ọkọ òun. Wípé ibi tó bá já gbogbo ara òun jẹ dé, ó máa apá, ọwọ́ máa hàn bẹ́ẹ̀ ni. Òun dẹ̀ ní cement, ògiri kerosene òun bó ṣe kún. Àǹtí Ṣeun, ọkọ òun jẹ́rìí pé òun gba ògbó tán lọ́wọ́ òun. Nígbà tó yá, ọkọ òun sọ fún àwọn family òun pé ó yà pé èèyàn kan ṣe òun o, kan wá, wọ́n mú òun lọ káàkiri. Tó bá ti mú òun lọ sí para ní òun sẹ̀. Ìjọba kan, ìgbà tó yá o, òun sá lọ́dọ̀ ọkọ òun padà. Ọkọ òun ní kó fún òun lọ pé òun á máa take care òun. Àwọn family mi náà wá ń dáwó fọ́kọ mi. Ọjọ́ tó máa fẹ́ kí n behave normal, ó máa lọ get Kíní egbògi olóró yìí wá fún òun, tó bá ti fún òun, tóun bá ti lò báyìí, ara wọn á tún wà òkè. Ìgbà tó yá, oògùn báyìí ló ń bọ̀ ra tablet. Tóun bá ti mú méjì tablet ẹ̀ sẹ́nu báyìí, tó bá ti ní bá ti ń ṣe òun báyìí, òun á mú sẹ́nu báyìí, ara wọn máa wálẹ̀ wọ́ọ́, ara wọn máa relax. Ní fún odidi ọdún 6 ló fi gbé ìgbé ayé wèrè náà. Wọ́n náà ti ṣe òun. Àbúrò òun kan ló kàn wá wá ń jọ kan. Wọ́n sọ pé àǹtí òun kan, ó ní tó máa lọ sí bí ọ̀nà ara wọn ti wà òkè o, but tó máa lọ sọ́dọ̀ family òun, táwọn bá ń ṣe nǹkan, táwọn máa ṣe nǹkan, pé tí nǹkan tóun lóyún bá ti ṣiṣẹ́ tán lára òun báyìí, tó bá sọ̀rọ̀ báyìí, ó lóun lè, òun lè, oúnjẹ lè wà lórí iná, kó ń fling ẹ̀ dànù. Ara máa ní òun ní, òun ní kí tara wọn mọ́. Àbúrò ẹ̀kọ́ àbúrò òun náà ti mọ̀ pa àwọn kan bẹ́ẹ̀. Ó ní jọ́ yẹn tó wọ́n á lọ, wọ́n ní à, òun máa sún ọ̀dọ̀ family òun ni. Kókó mò ń get òògùn yẹn. Wọ́n á ní kò sówó mọ́, kò sójà ní ṣọ́ọ̀bù mọ́ ní. Ẹni tó bá wà ní ṣọ́ọ̀bù kó ṣáà tà, bó ṣe àwọn software tóun fi ń rent àbí kó ṣáà tà, kó tẹ̀ kó bóun get òògùn yẹn, ló bóun get ẹ̀. Ó ní bí òun ṣe pé òun fẹ́ máa feel uneasy díẹ̀díẹ̀ báyìí, òun kọ́ mu ni, òun bá sọ sẹ́nu. Wọ́n ní àbúrò òun kọ́ lọ sínú báàgì òun wá tú, wá rí, wá ní à, àǹtí mi, ibo lẹ ti rí òògùn? Bá ní ọkọ náà bóun get pé òògùn tó máa ń lò ní tara òun máa wà òkè. Òògùn tó máa ń lò rè, tara òun máa wà òkè. Ah, okay. Àbúrò òun yẹn ló wá wá sílé àwọn, ló wá gbé òun, torí ìyàwó làbúrò òun yẹn ṣe. Àbúrò òun yẹn lówó lọ́wọ́, tó àwọn ìyàwó yẹn ni wá gbé òun. Nígbà tó gbé òun lọ, ó gbé òun lọ sọ́dọ̀ ẹ̀. Ìgbà tó òun débẹ̀, wọ́n fún òun lóògùn yẹn. Wọ́n béèrè question lọ́wọ́ òun bó ṣe ṣẹlẹ̀. Òun explain. Àwọn náà wá mọ bó ṣe wá tọ́jú òun, tára òun fi yá. Ó ní àǹtí Ṣeun. Ó ní ọmọkùnrin yá òun ní wèrè tán. Ó yá òun ní wèrè tán. Ọmọkùnrin tó ń bímọ fún, ó ṣe báyìí fún un. Ó yá òun ní wèrè tán. Àti drug, nígbà tó wá tó ta gbogbo ọjà ní ṣọ́ọ̀bù òun tán, tó ta gbogbo ẹ̀ tán, tó ta tán ni o, tó ba ayé òun jẹ́, tó ta tán. Ó ní wá ṣe wá, ó ní wá ṣe lọ mú drugs yẹn lójú ojúkojú bọ̀ nǹkan tóun fi mọ̀, tóun fi gbọ́kàn lọ́lọ́run, tóun ní òun fi dùdù ní wípé bóun ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó wà lẹ́wọ̀n. Drugs náà ni wọ́n mú fún. Kì í wá ṣe pé láti ilẹ̀ o, lòun náà ti ń ta drugs yẹn o. Ó travel out ni. Ó kúrò Nàìjíríà, ó gba Europe lọ. Nígbà tó débẹ̀, àárín àwọn oní drug tó dé sí. Nígbà tó dé síbẹ̀, ó bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo ẹ̀ fún gbogbo nǹkan náà, bẹ̀rẹ̀ sí bá wọn náà mú agbògi olóró, ohun gbogbo ẹ̀. Ọlọ́pàá bọ́ sí wọn bẹ́ẹ̀, wọ́n gbé lọ sí prison. Nígbà tó pẹ́ ní prison tó ṣe tán, wọ́n deport ẹ̀ wá sí Nàìjíríà. So àwọn nǹkan wọ̀nyí báyìí, tó bá ti wá mú kíní ẹ̀ tán, ara ẹ̀ máa balẹ̀. Bá táwọn wá pàdé tó yẹ kó fọwọ́ kíní ẹ̀ bọ̀ sílẹ̀, bọ́lá yí pé ó rí òun bíi escape route ni. Kì í ṣe pé ó love òun, pé ó fẹ́ fẹ́ òun. Ó kọ̀ ọ́n gbà gẹ́gẹ́ yìí o, kò fi escape ló yẹ kó wá bá òun. Kì í ṣe pé bóyá ó fẹ́ fẹ́ òun. Ẹ wá rí báyìí bí wípé ní ìgbà míì, ní ìgbà míì, kì í ṣe ìfẹ́ lẹ́lòmíì fi wá sínú life ẹ̀. Kì í dẹ̀ ṣe gbogbo èèyàn tó bá wà nínú problem pé relationship kò ń ṣe ibi tó ti máa ń solve problem. If you want to help someone, help the person. Má torí pé o help èèyàn kó sọ pé o fẹ́ fẹ́. Help ẹ neutrally. I'm just giving this advice because nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. Àǹtí yẹn ti wà okay o, ó ti wà okay o, mú gbó wọn dẹ̀ mú anything egbògi olóró mọ́. So guys, please be careful nínú àwọn ọ̀rẹ́ tí wàá kó. Ọ̀rẹ́ ẹ̀ wà ní abroad, ó ní kó máa bọ̀, o ò mọ irú iṣẹ́ tó ń ṣe, ìwọ náà ti gbéra, o ti lọ síbẹ̀. Ẹ wo bó ṣe bá ayé brother ẹ̀ jẹ́, ó bá ayé ẹ̀ jẹ́, ó fẹ́ tún fa ayé tiẹ̀ tó ti bàjẹ́, ó tún fẹ́ fi affect ẹni tó tún fẹ́ tún ayé ẹ̀ ṣe. Lady sọ pé òun wá padà sí ẹsẹ̀ àárọ̀. Òun wá dẹni tó ń ta índómì àtẹyin. Ó ní wẹ́n, òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Òun wà òkè báyìí, pé òun wà òkè bẹ́ẹ̀ náà, but òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ, ẹ kú àmójúbà ìtàn kan, arábìnrin, ìtàn yìí lágbára, àmọ́ ẹ má worry. Ẹ ṣé. Ìwọ tó bá like story yìí, máa drop account number mi, kò bá jẹ́ 1,000, kò bá jẹ́ 2,000. Ẹ ṣé, ara data ni. Ẹ ṣé, mo dúpẹ́. I love you so much.